Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Àyín wọlé dé. Less than one minute to nice video. Ẹ ṣé gan-an. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí 2027 tó máa fi dé fún election presidency. Ah, orí ló mọ̀ o. 2027, ìbò 2027, orí ló mọ̀, orí ló mọ̀ fẹ́ anybody. Yorùbá, ẹ jí lójú oorun o. Everybody waka wake up. Ohun tó ṣẹlẹ̀ sí El-Rufai yẹn ní airport lánàá, ṣe mọ̀ pé El-Rufai ti gbé ìgbésẹ̀? Àwọn ọmọ Fúlàní dẹ̀ ti ń halẹ̀, wọ́n ti ń ṣe bàbàràbà, wọ́n ti ń ṣe blòblòblò, wọ́n ti ní anything can happen o ní 2027. El-Rufai gan sọ pé, "I am afraid." Afraid of who? Afraid of what? Afraid of tani? Afraid of kíni? Lórí ètò yín, ètò Yorùbáwùyí náà lẹ ti máa rí. Ṣé ní tún ní 12 àmọ́ àti wàá rògò pẹ̀lú date tó ń change ara ẹ̀ yìí. Ẹ̀ date mo dẹ̀ change ẹ o, mo change wọ date yìí o. Kò sí wàhálà o, ò lè dá wa padà sẹ́yìn. Lórí ètò yín, ètò wa, ètò Yorùbáwùyí la wà. Bó o lọ́dọ̀ tiyín ṣó ń sẹ́lẹ̀ ń kẹjọ? Ọlọ́run Elédùmarè ṣàánú fún mi. Orí ló mọ̀ o, orí ló mọ̀ fún anybody, orí ló mọ̀ fún anybody ní 2027 yẹn. Ọlọ́run má jẹ́ ká rógun o. Ọlọ́run má jẹ́ ká rí fìtínà, má jẹ́ ká rí wàhálà. Àwọn ọmọ Onítìrí náà tún ti fi lẹ́tà ránṣẹ́ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo ẹ̀ ṣáà ń gorí ara wọn ni, wàhálà no dey finish. Bet Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́, Ayélàgbé Àbẹ̀ní. Mo kí yín, ẹ̀yin tẹ̀ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí sòmí yìí bá bá yín. Mo fẹ́ sáré gbé ẹnu sí mic lórí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó kàn mí àbí tí kò kàn mí, tí mo rò pé ó kàn mí. Mo fẹ́ sáré gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ bàbá wa, kábíyèsí o, Aláàfin Ọ̀wọ́adé, ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, pẹ̀lú gómìnà Ṣèyí ọmọ Mákindé, Ẹnjìníà Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, pẹ̀lú bàbá wa Aláàfin Ọ̀yọ́. Tọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ní àtọ́lọ́ǹgbẹ́lẹ̀ ayé lọ́wọ́, ìbá yín o. Ìbá gbogbo ẹ̀yin ajúnilọ, gbogbo ẹ̀yin aṣíwájú, ìbá gbogbo lọ́balọ́ba, ìbá gbogbo lóyè lóyè, ìbá ọkọ́ tí wọ́n kọ́kọ́ fi roko ilẹ̀ Yorùbá, ìbá àdá tí wọ́n kọ́kọ́ fi ro ilẹ̀ Yorùbá, àdá tí wọ́n fi yẹ̀nà ilẹ̀ Yorùbá. Mo ṣèbà fún gbogbo ẹ̀yin ajúnilọ pátápátá. Kí n tó sọ̀rọ̀ yìí, mo rí pé governor Ṣèyí Mákindé ó mú àwọn èèyàn, ó ń fi wọ́n jẹ ọba. Kò sí wàhálà. Bàbá tí wọ́n fi jọba lẹ́nìí, mo kí yín sà. Ṣé kábíyèsí lè máa kí yín? Kábíyèsí o. Kódà gbà tí mo rí fídíò yín, mo rí pé ọmọ ológbòjò ní ṣọbọlọyọké, ọmọ àríké ńlá yan gbọ̀ngàn. Oríkì tèmi nìyẹn. Ológbòjò ní mí, ọmọ ṣọbọlọyọké, ọmọ àríké ńlá yan gbọ̀ngàn. Ike àwọn bàbá tiwa kò kí ń ṣe kéèbú, ike àmúṣẹ̀yẹ ní. Ológbòjò iwájú, ológbòjò igba ike, ẹ̀yìn ológbòjò igba ike, ọ̀tún àtòsí ológbòjò igba ike ni. Kò sẹ́ni tó máa jó ọmọ ológbòjò tí ò ní le. Ibi tó bá le, tó bá le la máa ń fẹ́. Ibi tó bá le dáadáa la máa ń fẹ́ dúró sí. Tó yọ pàtó ń kí màmá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣáńjọ yẹn, mo wá wò pé kí ló tí mo wá, àbí torí ẹ̀ mo ṣe nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho ṣá ni. Tó gbogbo oríkì tí wọ́n kì ìyá olóyè Sunday Ìgbòho ṣá níjọ́ yẹn, oríkì lè bàbá tèmi ni. I'm like, ah, àbí this is why I love this man so much? Àbẹ́jẹ̀ ló ń rùn. Yorùbá á wọnú ara wa ni. Ọmọ Yorùbá, Tó bá kí eléyìí lọ báyìí, tó bá kí eléyìí báyìí, á padà máa pàdé. Gómìnà Ṣèyí Mákindé, ààyè ipò agbára lẹ wà lénìí. Ipò governor is not forever. Mi blame yín, àwọn tẹ́ fi jóye ó ṣe sọ pé bàbá tó pè, bàbá tẹ́ fi jóye lénìí, bàbá tèmi ni pẹ̀lú oríkì wọn tí wọ́n kì. Ọmọ ṣọbọlọ́yọ kélé mi. Mo sọ pé àwọn bàbá tí máa ń kí àwọn bàbá tiwa wípé ọmọ ẹrú kété pé Ọ̀yọ́ ó dùn ju aya abẹ lọ. Gẹ́gẹ́ gbogbo ìṣe mọ̀ pé mo kí ọdẹ ni mí, ṣùgbọ́n tó máa ń kí àwa pé ọmọ ẹrú kété pé Ọ̀yọ́ ó dùn ju aya abẹ lọ. Òkú Àlàkẹ́ ni mí, ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Kó tó kíyàn pé ọmọ àjẹbí, tá a bá jẹ̀bi àti ọmọ ayọ̀ ni pé wetin dey happen? Nothing. Kò sí ọ̀kan, nothing go happen. Ẹnì ṣó ń lẹ̀ kò tẹ́mi lẹ̀, mi ò bá torí ẹni wá. Ohun tí mo bá wá ju torí ẹni lọ, kó ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Gómìnà Ṣèyí Mákindé, ìgbà ó lọ bí òréré. Ayé tẹ̀ ń wò yìí kò tọ́ bí ọ̀pá àbọ̀n. Ẹ ṣe ní mẹ́dọ̀. After 4 or 8 years, you will leave the post. Ẹ máa kúrò lórí àpèrè. Ọba ló máa ń wà bẹ́ẹ̀ kúnrin kése. Gómìnà Ṣèyí Mákindé, ẹ tẹ́ jẹ́jẹ́, ẹ tẹ́ díẹ̀díẹ̀. Tabari kùdìẹ̀kudiẹ kan gbọ́n mi sí omi òtó kan tó ń lọ láàrin ẹ̀yin àti Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọ̀wọ́adé o. Wọ́n ní sọ̀rànṣọ̀ràn ó lẹ́ni tó máa ń ṣọ̀ràn hàn. Nílẹ̀ Yorùbá kò sí àṣẹmánà, ṣùgbọ́n tẹ́gùn bá ṣíléwọ̀ àní nà bàbá ọ̀nà òsì ń bẹ̀rùn la máa sọ. Mo gbà wípé Aláàfin Ọ̀yọ́, wọ́n máa ní àwọn kọ̀ọ̀kan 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 tí wọ́n lè gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ ṣe pawódà táwo ṣe àti ẹ̀yin àti Aláàfin Ọ̀yọ́, kílùú Ọ̀yọ́ má bàjẹ́, kílùú Ọ̀yọ́ má dàrú. Àwọn tí wọ́n sọ ìtàn àgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́, Ọ̀yọ́ ṣe kinní kan, Ọ̀yọ́ lé, Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ ọgbà. Fídíò El-Rufai ti máa play fún yín lórí show mi lẹ́ni lágbára Ọlọ́run. Ó ń jẹ́ kó yé èmi Ayélàgbé Àbẹ̀ní Yorùbáwùyí wípé inú ewu ńlá ní ilẹ̀ Yorùbá wà. Tábà wá kọ̀ tá a gbọ́n mọ́ tilẹ̀, táwa ń bára wa jà, nǹkan lè ṣe wá, wọ́n lè gbẹ̀yìn gbẹ́rù wá, nǹkan lè mí mọ̀ bóyá ń gbọ́ mi, nǹkan lè ṣe ilẹ̀ Yorùbá, wọ́n lè rún, wọ́n ti rún wa sára, wọ́n lè rún wa ká tẹ̀, nítorí pé àgbọ̀ra wa yé. Ṣé fún ni, ṣé èdì ni, àṣàsí ni tàbí èpè? Èyí tó bá tiẹ̀ wá wùn kó jẹ́ ń bẹ̀, ṣe bá láwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ṣé wọn ò lè bá wa yanjú ẹ̀ ni? Kódà bó ṣàbìlù tó bá diyọ̀ lọ́jà, àwọn kan ló máa ń diyọ̀ lọ́jà o, àwọn kan ló máa tu nílé. Ìbáragbájú nílọ pátápátá o. Mo ṣèbà ẹ̀yin tẹ́ nílẹ̀ Yorùbá, mo ṣèbà ẹ̀yin tẹ́lẹ̀ Èdùmàrè gbélé ayé lé lọ́wọ́. Téèyàn kan bá diyọ̀ lọ́jà, àwọn kan ló máa ń tu nílé. Kódà bó ṣe àbìlù, gbogbo ohun tó bá wùn kó jẹ́, ó yẹ ká ara àwọn tó lè tú nílẹ̀ Yorùbá. 2027 tó ń bọ̀ lọ́nà yìí, we don't know what will happen. Èmi ò gbàdúrà ogun. El-Rufai ti sọ̀rọ̀, wọ́n ti pera wọn. Àwọn Fúlàní tí ń bọ́ta látànà, wọ́n ti ń sọ̀rọ̀. Tí kọ́nu Fúlàní bá fẹ́ yingin báyìí, every one of them will stand up for that Fúlàní. Egypt ní El-Rufai wà tó ti ń fi ohùn ránṣẹ́ wípé tó ń bá dé Nàìjíríà, wọ́n máa gbé òun. Báwo ló ṣe mọ̀ wípé wọ́n máa gbé òun tó ń bá dé Nàìjíríà? Ó dé airport lóòótọ́, àwọn DSS wà ní airport, àwọn ICPC náà wà ní airport, wọ́n ní wọ́n fẹ́ gbé. Ṣùgbọ́n Èèyàn bíi 50 ní DSS tó wà ní airport wọ́n fẹ́ gbé òun. Àwọn ọmọ Fúlàní tí wọ́n wà ń bẹ̀ lé ní 200. Afẹ́ má rí orí El-Rufai lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, wọ́n guide ẹ̀. Ó tún sọ pé even the president cannot tell me what I can do or what I will do. Who is your president? Where is your president coming from? What type, what tribe ni president yín ní Nàìjíríà? Tinubu ò dá, Tinubu ò sùn, Tinubu ò kì í ṣèyàn re. Tinubu ti ṣẹ̀wá lóòótọ́ ni, but El-Rufai ń sọ wípé even the president cannot tell me what I will do. Láyé Buhari, wọ́n lọ lé Sunday Ìgbòho, wọ́n lọ kà mọ́lé, wọ́n pa àdùgán, wọ́n pa àfa. Wọ́n invite Sunday Ìgbòho, no invitation before arrest. Ohun tí El-Rufai ń sọ lẹ́nu, Buhari is times 10 of it. Ẹ̀yin tẹ́ máa kó wa, ẹ̀yin tẹ́ jẹ́ bàbá fún wa, ẹ̀yin lẹ ń jà ẹ̀. Bàbá mi o, kábíyèsí Ọ̀wọ́adé, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pọ̀, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Èèyàn níyìn, mo mọ̀ wípé èèyàn ẹlẹ́ran ara nìyín. Kábíyèsí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì ni. Ẹ ti máa rò wípé kílẹ̀ wálé wá jẹ ọba fún. Yes, I know. Ipò ọlá, ipò ọlá ó léwu, ipò ọlá lágbára, alágbára wà nù agbára. Àwọn kan máa sọ̀rọ̀ lẹ́nu níbi tí ayé dé, Tinubu ò gbọ́dọ̀ gbin bẹ́ẹ̀ lọ́ba náà. Kábíyèsí Ọ̀wọ́adé, ẹ ṣe ṣe ní ògbèwẹ̀yìn wò, torí tá a bá kẹ́yìn sọ́tún, tá a kẹ́yìn sósì, tá a wá fi ẹ̀yìn rìn dé Ìsẹ́yìn, ẹni tí ò yìn ni ó yìn ni, ẹni tí ò ní yìn ni ò ní yìn ni láéláé. Kábíyèsí Ọ̀wọ́adé o, bàbá mi, ẹ ṣe ṣe ní ògbèwẹ̀yìn wò. Kí ló ń fa wàhálà yìí lójoojúmọ́? Kí ló ń fa fìtínà yìí lójoojúmọ́? Tá a lẹ́ṣẹ̀ kẹ́ ẹ tó dórí àpèrè? Tá a lẹ́ṣẹ̀ nígbà tẹ́ ẹ dórí àpèrè tán? Àwọn wo ni wọ́n ń gbé yín kọlù yàn? Àwọn wo lẹ́ ń tara wọn kọlù yàn? Àbí nǹkan kan wà tẹ́yìn fún ara yín ń ṣe tẹ́ fi ń kọlù àwọn èèyàn? Bó bá gba kẹ́ pé onífá, tó bá gba kẹ́ pe aláwo, tó bá gba kẹ́ pe àwọn ajuni lọ pé kí ló dé, báwo lórí àpèrè yìí ṣe rí báyìí fún mi? Ẹ wo sàkání yín, ẹ wo surroundings yín, ibo ni nǹkan tí ń yingin wá? Ẹ fi ààyè ibẹ̀ yẹn, ẹ yọ sẹ́yìn, torí ẹ̀mí tá à ń wò yìí kò pé méjì. And depression is real. I am not saying kábíyèsí is depressed, but èèyàn ẹlẹ́ran ara ní kábíyèsí, èèyàn bíi tèmi àti ní kábíyèsí. Ẹ̀jẹ̀ ló ràn nínú vein wọn. Kábíyèsí ò kì í ṣàǹjọ̀nù. Màámi olórí, mo fọlọ́run bá bẹ̀ yín, tó bá di àjìn tó kù ẹ̀yin àti kábíyèsí Ọ̀wọ́adé, you know the language he understand. Tó bá ṣe ń ṣe iṣu, ọ̀bẹ ló máa ń yé. You know how you will talk to kábíyèsí Ọ̀wọ́adé. Ibo ló ti ń rú gọ́gọ́ wá? Ìlú àgídìgbò lélẹ́yìí. Tó bá kọjú sí yín, tó bá kẹ̀yìn sí yín, tó bá kẹ̀yìn nìkan, ẹ tún èrò ara yín pa. Báwo ni ogun ò ṣe ní ti Ọ̀yọ́ wọlé sílẹ̀ Yorùbá? Báwo ni kò ṣe ní jẹ́ pé Ọ̀yọ́ náà máa lò láti fìyà jẹ ilẹ̀ Yorùbá? Báwo ni Yorùbá ò ṣe ní dẹni àná? Ẹ rántí ijọ́ kínní àná tí Àfọ̀njá àti kábíyèsí Ọ̀yọ́ Aláàfin tí wọ́n ń jà, ibẹ̀ l'Álímì ti wọlé láti gbèjà Àfọ̀njá against Aláàfin. Ìlọrin lẹ́nìí ó di tàwọn ọmọ Álímì. Ìlọrin di ti ọmọ Álímì, ọmọ Gàǹbàrí lẹ́nìí. Àìṣe wa ń pariwo afẹ́gbà lọrin, ìlú Ìlọrin, èdè Yorùbá ní èdè kínní kan ni. Ogun kan ń bẹ wá ń bẹ yẹn tí Yorùbá sì máa jà. Báwo ni ogun àárín àwa ara wa? Báwo la ṣe nípara wa kú díẹ̀ fún Fúlàní láti kọ́ńkà? Báwo ni Yorùbá ò ṣe nípa Yorùbá kú díẹ̀ fún Fúlàní láti kọ́ńkà? Ó máa dọ̀wọ́ yín, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ó máa di ọwọ́ yín, ó máa di ọwọ́ yín. Yorùbáwùyí lórúkọ mi. Ó dọwọ́ ẹ̀yin àgbààgbà Yorùbá, ó dọwọ́ yín. Ilẹ̀ Yorùbá di ọwọ́ yín. Ohun tó ń rú gọ́gọ́ rú gọ̀gọ̀ ní Ọ̀yọ́ yìí, èmi àti yín mọ̀ pé Gbádégẹṣin tí wọ́n fẹ́ fi jẹ Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀, wọ́n ní ọmọ Fúlàní ni. Àgọ́ Sultan of Sokoto ló dàgbà sí. Gbogbo àwọn ẹ̀mí àyìnà dìde fún nígbà yẹn. Gbogbo wa pariwo pé Yorùbá gidi la fẹ́, Yorùbá original la fẹ́. Oyè Aláàfin Ọ̀yọ́, àpèrè Aláàfin Ọ̀yọ́, ó ṣe wá di a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ́kú ẹ̀wẹ́lẹ́, gbogbo wa kájọ mẹ́rin ìjọba ẹ̀wẹ́kú ẹ̀wẹ́lẹ́. Ṣé a tan Aláàfin Ọ̀wọ́adé? Or let me say, a tan Mr. Ọ̀wọ́adé, ṣé a tàn án láti Canada tó wà wá sílùú Ọ̀yọ́ láti wá fìyà jẹ ni? It's a question tí mò ń bi gbogbo ẹni tó ń wò mí, ẹni tó máa wò mí. Yorùbáwùyí lórúkọ mi, àti gbogbo ẹni tó tún máa wò mí. Ìlú Yorùbá, ilẹ̀ Yorùbá ó dùn mọ́ mi púpọ̀, mo nífẹ̀ẹ́ ìran mi púpọ̀. Ẹ jẹ́ ká ṣe mẹ́dọ̀ o. Mo sọ yìí, mo dúró ná. Ayé làgbé àbẹ̀ní mò ń jẹ́. Ó yá, èyí tèmi, ẹjẹ́ àṣẹ iṣẹ́. Ẹ̀ka rẹ̀ ẹ̀ka sọ ẹ̀ka rẹ̀ ẹ̀kú dédé àsìkò yá according to the time tí sòyí bàbá yín. Èyí ni 13th, èyí ni 13th of February 2026. Ẹ káàbọ̀ sórí ètò wa. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Bàbá wa Ládọjà, wọ́n ní ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ó dọwọ́ àgbà àgbà lè ní o, ó dọwọ́ àgbà, ó dọwọ́ àgbà àgbà lè yí o, ó dọwọ́ àgbà. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ mọ̀mọ́ jẹ́ ó bàjẹ́ o, ó dọwọ́ àgbà àgbà lè yí o, ó dọwọ́ yín, ó dọwọ́ yín, ó dọwọ́ yín, ó dọwọ́ yín. Ẹ̀jẹ̀ ló wà nínú vein Aláàfin Ọ̀yọ́, ẹ̀jẹ̀ ló rọ̀lù níbẹ̀, ẹ̀jẹ̀ ni, kò kí ń ṣomi. Ó dọwọ́ yín ilẹ̀ Yorùbá o, ó sì dọwọ́ ẹ̀yin náà, Kábíyèsí Ọ̀wọ́adé. Ó dọwọ́ tiyín náà, ó dọwọ́ tiyín náà, ó dọwọ́ tiyín náà. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba tuntun. Kádé pẹ́ lórí o, Kábíyèsí Ọ̀wọ́adé. Kádé pẹ́ lórí o, kábíyèsí bàbá wa ẹ̀hún Olúbàdàn. Kádé pẹ́ lórí o, bàbá wa Aláàfin ẹ̀, bàbá wa Ọ̀ọ̀ni. Kádé pẹ́ lórí àti gbogbo ọba lẹ́yìn pátápátá. Kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àṣẹ pẹ́ lẹ́nu yín kọrin kése ẹ̀ kábẹ́ kí ìrùkẹ̀rẹ̀ gbó títí kò dòkìnì. Ah, mi ì fẹ́ kínú bí mi ẹ jẹ́. Ah, báwo mo fẹ́ ṣe pẹ̀lẹ́ ìtẹ̀wá lórí Facebook àti TikTok yìí? Mo fẹ́ ṣẹ̀rẹ̀ díẹ̀ kára mi ṣe.
Ọ̀rẹ́ wọn lẹ bẹ̀rù ẹnìkan, ẹ bẹ̀rù ọlọ́pàá, ẹ bẹ̀rù sójà, ta lẹ wá bẹ̀rù?
Wàláhì lónìí, àmì ò bẹ̀rù ọlọ́pàá, bẹ́ẹ̀ ni mi ò bẹ̀rù sójà. Bẹ̀rù àwọn Àmọ̀tẹ́kùn kankan. Wàláhì, mo bẹ̀rù Sunday Igboho débi pé Sunday Igboho náà ni mo bẹ̀rù gbogbo.
Ọ̀rẹ́ wọn lẹ bẹ̀rù ẹnìkan, ẹ bẹ̀rù ọlọ́pàá, ẹ bẹ̀rù sójà, ta lẹ wá bẹ̀rù?
Wàláhì lónìí, àmì ò bẹ̀rù ọlọ́pàá, bẹ́ẹ̀ ni mi ò bẹ̀rù sójà.
You want to sleep, go and sleep o.
Mi ò bẹ̀rù àwọn Àmọ̀tẹ́kùn kankan. Wàláhì, mo bẹ̀rù Sunday Igboho débi pé Sunday Igboho náà ni mo bẹ̀rù gbogbo ọmọ Yorùbá, torí òun kò ní gbà, òun kò ní gbà. Báwa bá wù àti kò dà, òun ní máa ń bá wa wí. Òun kò ní gbà rárá. Sunday Igboho náà ni. Lẹ́yìn Sunday Igboho, kò sí anybody mọ́ tí mo tún lè bẹ̀rù, torí bó ṣe wà nínú àwọn Yorùbá gẹ́gẹ́ tó jẹ́ àwọn Yorùbá ara wọn, ọ̀rẹ́ tèmi ni. Òun nìkan ni kò bá wa Fúlàní ṣe. Wàláhì lónìí, mo bẹ̀rù Sunday Igboho débi pé Tí n bá gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho bá wà, ẹ̀rọ sì máa bà mí, àyà mi ó sì máa já pé, ah, Sunday Igboho ní bọ̀ yìí, Sunday Igboho ní bọ̀. Wàláhì lónìí wọlé application dẹ̀. Mo bẹ̀rù Sunday Igboho débi pé wàláhì tí n bá gbọ́ pé Sunday Igboho ń bọ̀ wá báyìí, mi ó sì mẹ́rẹ̀ gidigidi, wàláhì lọ́nà.
Ẹ ṣe gan. Mo bẹ̀rù Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho.
Ọyọ, wọnú ọkọ̀, wọnú ọkọ̀, kò sí gírígírí. Alága. Ilé bàbá wa, àwọn gẹ́gẹ́ sáì ọlọ́dà fáì. I don't want any ex-man in the one land again. Sẹ̀fìní.
Sẹfìní, Sẹfìní, àwọn nílẹ̀ wa abẹ́ ti ya wèrè ni. Ah, first man nílẹ̀ wa abẹ́ á dà yín ló sọ ṣépè fún yín. Aláà first man nílẹ̀ wa, ẹni wá lára, ẹni wá lára, ẹni wá lára. Ẹ bá mi tẹ thumb up lórí show yẹn, dẹ̀ ń wẹnu mi lásán látẹ̀kàn. Ẹ bá mi tẹ thumb up lórí, ẹ bá mi share fídíò tọ́wẹ́ kí share, tọ́wẹ́ kí show yìí kó dùn ní o. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò, ẹ bá mi tẹ thumb up lórí show yìí. Mo love yín, iṣẹ́ yìí náà love yín, ṣe love mi. The fear of Sunday Igboho, Stephanie. Now, ká kọ́kọ́ lọ sọ́dọ̀ El-Rufai àkàsọ́dọ̀ àwọn ọmọ Dúpẹ́ Onítìrí. Ẹ ká kọ́ lọ sọ́dọ̀ El-Rufai. Mo fẹ́ wò bí akíní ìpínlẹ̀ mi. Ká kọ́kọ́ lọ sọ́dọ̀ El-Rufai. Gbogbo àlá ti gbọ́ wípé El-Rufai ó lọ sí Egypt, àti Egypt tó ti ń fohùn ránṣẹ́ wípé tó ń bá
Of tyranny. I'm afraid of I'm afraid.
Tó bá dé Nàìjíríà pé wọ́n máa mú un. Now, El-Rufai dé airport. Tó dé airport, àwọn DSS ó ní wọ́n wá pàdé òun, àti DSS o, àti MSS o, àti kókóso o, ICPC, ó ní wọ́n wá pàdé òun. Many of us ti rí àwọn videos oríṣiríṣi. Now, before I play El-Rufai, see this. Fẹ́ gbé sí kínní tí mo bá lè rí kà ń bẹ̀ yẹn. Ṣé lè rí kà? Jẹ́ kí mo bí àwọn máa rí kà báyìí. Ṣé máa rí kà báyìí? If this government make mistake of going after Nasiru El-Rufai, especially now that they have begun targeting Kwankwaso and other northern leaders simply because of their political affiliation, that's when they will see the true color of northerners. El-Rufai ni, if this government make mistake of going after El-Rufai, a ti sọ fún yín pé ní Nàìjíríà of today, tẹ́nibọ́dì bá ṣe anything, Yorùbá ló máa jìyà ẹ̀. Who is going after Kwankwaso? Ẹni tó bá mi ń tẹ, tó bá mi power tap lórí TikTok ni, I love you so much. Please just put your name in the comment section. Let me bring you up. If you want to come up, let me just send me, it is me, put it in the comment section, I'm gonna bring you up. Yẹ pé èyí nìkan lè máa wà bẹ́ẹ̀, ó better. Who is going after Kwankwaso? Ṣebí American government ló go after Kwankwaso. Now, ìyà American government gan, Yorùbá ló fẹ́ jẹ́. Anything, then send request. Olamoni, send request, let me bring you up. Anything, anything tó bá ti ṣẹlẹ̀, Yorùbá náà fẹ́ fìyà yẹn jẹ. El-Rufai ni wípé wọ́n kàn lọ bá ní airport lásán lánàá, wọn ò tí ì gbé lọ o. I have many videos here of Fulani tó ti rántí, ah, ó máa dógún ní, ó máa dígbà ní, ó máa dáwó ní, ó máa di kòkó bábà ṣàṣùn ní. Now let's hear from El-Rufai. So I will analyse this before we go to àwọn ọmọ Dúpẹ́ Onítìrí. El-Rufai, please come up, please come up.
Afraid of undemocratic practices. I'm afraid of people that don't understand that in a democracy, the executive is not all in all.
Shortly after you arrived Nigeria from Egypt, we saw some videos on social media about how you were allegedly confronted by some security officials at the airport who tried to detain you, but you did not allow them. Can you tell us exactly what happened?
Well, I don't think it is accurate to say that they tried to detain me. They met me as I was coming out of the plane.
And said that they are from the DSS and they would like to have a meeting with me in their office. And I said, "Excellent. Where is your letter of invitation?" And the young man said, "We'll give you the letter when we go out of the airport." So we started walking towards the immigration counter, and then more people appeared. Apparently, they had come in full force. They had about 50 operatives. And subsequently, we learned that it was the ICPC that procured the DSS to do the abduction. I was supposed to
Now, El-Rufai said they want to adopt him. I think gbogbo wa la gbọ́ pé ó ní they want to do the adoption. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ṣe fún Nnamdi Kanu? Was Nnamdi Kanu arrested? Mo sọ fún yín, if there is no Abudu in your name, you are at your own risk. El-Rufai is in the system. He know what is called adoption, the difference between adoption and arrest. Was Nnamdi Kanu arrested? No. He was adopted. They said they want to invite him. And he said no. When they went to Sunday Igboho, before their attack that led to the killings of two people, two prominent people in Yoruba land and to Sunday Igboho, was there any letter sent to Sunday Igboho? Either letter of invitation or letter of arrest. But what we have letter of arrest, we have invited you, you did not appear, so we are here to arrest you. Instead, wọ́n da ìbọn bolẹ̀ nílé Sunday Igboho ní pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. I have, mo ti gbé wá sókè, mo ti gbé wá sókè náà. Ọlá, who is that? Ta ni mo gbé wá sókè? There was nothing like that. Ìbọn ni wọ́n dà bolẹ̀ nílé Sunday Igboho because Sunday Igboho was not Abudu Sunday Igboho. If Sunday Igboho was Abudu Sunday Igboho, it will not happen. If Sunday Igboho was from northern part of Nigeria, kò ní ṣẹlẹ̀. Wọ́n lọ sílé Sunday Igboho, wọ́n tẹ́ lọ adopt òun, wọ́n fẹ́ pa òun ni kọ́lọ́hún tó yọ. Now let's continue.
Be abducted by the DSS and then taken to ICPC. This we found out after the fact. But anyway, so we walked towards the immigration counter and they said I should give them my passport for them to go and do. I said, "No, I always do my immigration. You have to have my biometrics." So I went, I did that, and I walked out. And two more senior people came and said they are from the DSS and they wanted me to go to their office. I didn't know whether they had an office at the airport or they meant their headquarters, but all I asked is the courtesy of a letter of invitation. This is what I believe I'm entitled to as a Nigerian. They didn't have a letter. They wanted me to just go with them. At some point, one of them said, "You have to come with us." I said, "Mr. Man, I don't know who the hell you are, but even the president cannot tell me I have to do anything in this."
Even the president cannot tell me I have to do anything. Even the president, you heard him. He said even the president cannot tell him to do anything. Àwọn ọmọ Fúlàní onímàálù tó máa mú tó máa lọ bá wọn, kí ni wọ́n máa ń sọ? Wọn ní, "Go and call Tinubu, go and call Tinubu." Even àwọn Fúlàní tó ń da ẹran sínú oko will tell you, Go and call Tinubu," because wọn ò bẹ̀rù ẹnì kankan. They own Nigeria. Tó bá jẹ́ wípé Ọbásanjọ́ ní El-Rufai lẹ́nìí, wọ́n máa gbé lọ. Tinubu gan sá kúrò nílé f'Abacha. Tinubu fúnra rẹ̀ tó di president lẹ́nìí, ó sá kúrò nílé fún Abacha. Yet ẹ̀yin àgbààgbà wa, ẹ̀ ń bára yín jà.
Tí n tà ń sọ tó bá wọlé dé ní 2027, ibo lẹ máa fojú sí? Kọ́ máa wọ́ Tinubu lọ, tó bá wọ́ òun lọ, kọ́ máa wọ́ àwọn ọmọ kéékèèké náà lọ, tó bá wọ́ wọn lọ, kó padà wá wọ́ ẹ̀yìn ọba àtẹ̀yìn ìjòyè náà. Let's continue. You will see El-Rufai àtàwọn tí wọ́n lọ pàdé ẹ̀.
Country, we are a democracy. I do what I bloody want. If you want me to honor your invitation, let me.
This is democracy. I do what I bloody want to do. Can you, ìwọ tó ń wò mí, can you do what you want to do? Kó má gbé ẹ lọ sínú túbú. Even Tinubu as the president cannot do what he want to do. They will question him unless anything tó bá máa favour wọn, anything tó bá máa favour gbogbo Nigeria generally, they will say, "You are against the north. It is anti-north." Continue jàre, baba El-Rufai.
Have a letter. Of course, by then, many people had, some of the passengers that came with me and some of the people that came to meet me had come into the picture. And they were actually the ones that jointly and severally overpowered the DSS and ensured that I got into my car and came home. So that's what happened in brief.
A lot of people say the people that were there at the airport were actually there because, when you were in Egypt, since when you were in Egypt.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé ẹ̀ ń gbọ́ bó ṣe ń lọ? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ bó ṣe ń lọ? Àwọn tó máa bá mi tẹ love and like button lórí Facebook lé ní wọn sí nílé. Ẹ pé a lè lọ sí Ìrìnkèrindò Yorùbáwùyí lórúkọ mi lórí Facebook láti bíjọ́ 3. A lè lọ live lórí ẹ̀. Wọ́n ń ṣe tẹ́ńkíá ṣé gèbá àdáyá wọ́n ń ṣe fún mi. Tó bá tún wá wọlé, ẹ tún wá ní bá mi kọ comment, ẹ tún ní bá mi share video. Ẹ pé èèyàn tó ń wò mí lórí Facebook, èèyàn 12 nínú èèyàn 370 àbí 390,000 followers, organic followers o. Èmi ò kí ń ra followers, èlò tó fẹ́ fi ra followers organic. Èèyàn 12 péré ló ń wò mí because ẹ ready àti share, ẹ ready àti jẹ́ káwọn ọmọ Yorùbá tó kù gbọ́, because I believe pé tó bá you see, ah, àwọn àgbààgbà wa wọn ò dá. Ṣé wọ́n dá? Ìwọ tó ń wò mí tó lè share video, ṣé wọ́n dá? Báwo làwọn tó kù ṣe máa gbọ́ pé kó ní kálukú máa prepare kalẹ̀? I no relent kẹ, àbí mo ti relent ni? So let's go ahead, please.
In brief.
A lot of people say the people that were there at the airport were actually there because, when you were in Egypt, since when you were in Egypt, you kept saying that the government is going to arrest you, security officials are going to come after you. And people have been asking, if you have nothing to hide, what is El Rufai afraid of, that you've been saying this for a long time?
I'm afraid of tyranny.
Ẹni tẹ́ bá mọ̀ tí mo tyranny, ẹ bá mi kọ sí comment section. El-Rufai said he is afraid of tyranny. Wow. Who is the tyranny? Who is more, as in Buhari eléri ibú lọ́nà ọ̀run? Ah! Ẹ tẹ́ bá mọ̀ tí mo tyranny, bá mi kọ sí comment section. Ẹ jẹ́ kí n pin yẹn torí mo lọ sí school. No English, me no English. If you know tyranny, yes, ah, Olúbọ̀sẹ̀, ẹ má worry.
I'm afraid of undemocratic practices. I'm afraid of people that don't understand that.
Àmì gbomi wá. Undemocratic, kí ló pè náà? Ìgbọ́ English.
What is El Rufai afraid of, that you've been saying this for a long time?
I'm afraid of tyranny. I'm afraid of undemocratic practices. I'm afraid of people that don't understand that in a democracy, the executive is not all in all. There is a legislature that should be allowed to function, which has not been allowed to function. And there's a judiciary that is supposed to be independent, which is being procured and weaponized against the opposition. And Excellency, I assure you.
Now, ẹ tẹ́ wà lórí YouTube nìkan lè bá mi kọ sí comment section. Ta lẹ rí pẹ̀lú El-Rufai? Ta lẹ rí pẹ̀lú El-Rufai báyìí báyìí báyìí? Ẹni tẹ́ wà lórí kí ló yẹ kí n fi hàn yín náà, ó yẹ kí n fi hàn yín. But kí ni ẹ máa, ó máa ń delay tá a bá ń ṣe show ni. Wọ́n kàn yín máa bọ̀ lórí YouTube. Ẹ jọ̀ọ́, ta lẹ rí pẹ̀lú El-Rufai? Kíá. Ọmọ ìyá tí wọn ò kí ń yà. Let me bring it here for you guys to see. Torí ẹ̀yin tẹ́ bá ṣe, ẹ̀yin tẹ́ wà lórí Facebook mi mọ̀ kó tó fẹ́ ṣe. Ó ní ta lẹ rí pẹ̀lú El-Rufai yẹn? Ah, kò lè ní òjò kó ó ní. Ó ní. God bless you, Atiku. God bless you, Atiku. Kíá, àwọn ti pé bíríkótó, àwọn ti pé bíríkótó wọn. Thank you. Ẹ̀yin tẹ́ gbọ́ English jàre, Mr. Tajudeen Ibrahim. One tyranny is cruel and the arbitrary use of power by government. Ta ló ṣe bẹ́ẹ̀ ju Buhari lọ? Nà wá o, àwọn àtàtìkù ń sìn àwọn tá a rí ní kámẹ́rà ni. Who are those behind the camera? Remember, wọ́n ní mẹ́fà péré làwọn táwọn gba Ìlọrin lọ́wọ́ Yorùbá. Ṣe rántí má tó sọ? Ah, oh, ṣé fídíò yẹn wà níbí? Ó ní mẹ́fà péré làwọn táwọn gba Ìlọrin lọ́wọ́ Yorùbá. You see these people, their forefathers, wọ́n gba ilẹ̀ Yorùbá fún wọn débi táwọn dé yìí ni. Àwọn náà wá continue, wọ́n fẹ́ gba gbogbo everything tán fún àwọn ọmọ wọn. Ẹ pé wọ́n ti pé. Tó bá yẹ pé irú Tinubu ni, tó bá yẹ pé irú Tinubu ni, àti máa rí àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá tó máa bọ́ta. Tinubu is not in power o. Àti máa rò, ah, ọmọ burúkú ni, òun náà ò ṣe é ṣe kí ní APC á ti bọ́ta. Tó bá yẹ pé PDP ní Tinubu wà, tó bá yẹ pé APC ní Tinubu wà, PDP á ti bọ́ta, àti mo máa criticize ara wa just the same way tí Aláàfin Ọ̀yọ́ àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀nìyàn o, àwọn chairman wọ́n ti lọ pàdé ẹ̀. Àti remember, Atiku and El-Rufai wọn sí ní party kan náà o. The Fulani will always be Fulani. I love them for that. Continue.
That what has happened today has further reinforced my belief that we must work hard, we must not sleep between now and March 2027 until we
Ṣé ti gbọ́? We must work hard. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí òun lé ní. You see, wọ́n yẹ ṣẹlẹ̀ lánàá ni wọ́n ti gbé flight délé ẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ sí òun lé ní. Ó jẹ́ kó mọ̀ pé, ó yẹ kó yé òun pé we must work hard, we must not sleep until after March 2027. Wọ́n lè sọ pé wọ́n fẹ́ dìbò ní February 2027. They will not sleep o. Ojú everybody máa bó.
Remove these tyrants from power. Your Excellency, what happened at the airport today, as you correctly observed, was most unfortunate, totally unnecessary, and probably criminal as well, because agencies have rules of engagement, and all I asked for, give me a letter of invitation, and I will visit your office. But it turned out that it was the ICPC that procured the DSS to abduct me and hand me over to them. The ICPC has never contacted me or sought to invite me up to the point we were at the airport. The EFCC had written inviting me, and I was out of the country. My lawyer wrote to them to say that I will be returning and I
Mr. Ọlá ẹgbọ́n sókè, ẹ kí wọ́n bá gbọ́ lórí TikTok. Ah, àná dùn o, àná dùn. Mo máa gbé wá sórí kí lórúkọ ẹ̀, mo máa gbé wá sórí lórí YouTube, mo ti record ẹ̀ kalẹ̀. Ẹgbọ́n sókè lórí TikTok, ẹ dákun torí Ọlọ́run. Ẹ kú dédé àsìkò yẹ, jẹ́ kí n wá fún wa. Ètò ní ẹ bá wa power tap lọ́wọ́, ẹjọ́ àwọn náà bá wa ṣe.
Ń gbọ́ yín o.
Ṣe rí, mi mọ bí mo fẹ́ gbé ọ̀rọ̀ yẹn, bóyá orí ọ̀rọ̀ El-Rufai ni àbí orí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́.
Ibi tó bá wù yín kẹ́ ti bẹ̀rẹ̀.
Orí Mákindé, mi tẹ́ mọ bí mo fẹ́ gbé lẹ̀. Ṣe rí, àkọ́kọ́, wọ́n ní Yorùbá máa sọ pé wèrè sún wèrè sùn, tí wèrè bá sókò gírí yóò la àwọn ibi táwọn ìjọba wa àti ọwọ́ páwà, ọwọ́ òṣèlú tó fi gbára lójú dé òun lẹ́rí yẹn. Tí èèyàn bá fi kinní kan jẹ kinní kan, yóò hùwàkiwà o. Ẹ má bínú pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó lè fẹ́ tàbá kábíyèsí díẹ̀. Ṣé rí, nǹkan tí mi rí sọ̀rọ̀ yẹn ni pé àkọ́kọ́, bí Ṣèyí Mákindé ṣe bó ṣe yan olóyè, òun nìkan ló yé wọn, lẹ́nìkan ló dífá.
Ẹ jọ̀ọ́, bá wa mute o.
Ẹnìkan kan ló.
Ẹni tó bá lè bá wa mute, a máa drop yín ni. Kò sáyé ẹjọ́ lórí péjì eléyìí, ẹjọ́ o.
So pé ọ̀kan ló dífá, èèyàn kan ló dífá. Èèyàn tó yẹ kó jẹ oyè, àwọn tó yẹ kó jẹ, ó yẹ kí Aláàfin Ọ̀yọ́ gba igbá kan. Èmi sì ń sọ, èmi ò mọ̀.
Sọ́dọ̀ yín náà ti ń sọ̀rọ̀, ọ̀dọ̀ yín náà ti ń sọ̀rọ̀.
Ẹ.
Ok, background yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ó yẹ kó gba igbá oyè rẹ̀ ò tí pé. Ká ló pé kò ní irọ́ wọn ń ṣe báyìí sálàáfin.
Ó ní ṣìrìn ọkọ
Igbá rẹ̀ ò tí pé. Kí bàbá padà sílé, kọ́ lọ wo nǹkan tó kù níyẹ̀rù kọ́ tó padà bọ́ síta. Àṣẹ wọn ò tí ì pé, àṣẹ ò tí ì pé lọ́wọ́ wọn.
Bàbá wa, ṣé ẹ̀yin Ṣé ẹ̀yin mọ̀ wípé igbá tí Aláàfin gbé kò tí ì pé, àbí kò ní kan ò tí ì pé, àbí ẹ̀kọ́ ń sọ ti yín?
Padà sílé. Kò tí ì pé wàlá, mo fọlọ́dúnmarè búra, kò tí ì pé.
Are you telling us pé wọ́n ò ṣe rò pé f'Aláàfin?
Ó wo yín ò pé.
Are you telling us pé categorically wọn ò ṣe rò f'Aláàfin pé ọ ẹ̀yin kàn ń guess, ọ ẹ̀ kàn wò pé n tó ṣẹlẹ̀?
Ó wo yín ò pé, ìyá mi Yorùbá wọn.
Ó dà.
Ó wo yín ò pé ni.
À ń gbọ́ yín.
Ó wo yín ò pé ni.
Ó dà. À ń gbọ́ yín o, à ń gbọ́ yín. Bá a round up plan ìṣẹ́jú kan sọ. Ẹ jọ bàbá wa, one minute lẹ, one minute lẹ ní, one minute, one minute. Ẹ ṣe kí á láàrin one minute.
Ẹ má bẹ ẹjẹ ẹ sá sọ ṣé.
Mi ìbínú ẹ bẹ́yẹ ń dákẹ́ lọ yẹn ni kò dáa.
Ilé ìtẹ́lẹ̀ ìfàyè wa ṣe yẹn kékeré nìyẹn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Àkànní ọmọ lódòdẹ. Ìyẹn kù sọ́wọ́ wọn báyìí ni.
Àkànbí ni.
Àkànbí ọmọ lódòdẹ, ìyẹn kù sọ́wọ́ wọn báyìí.
Ọmọlódò sledgehammer.
Àwọn náà wọ́n ti rí ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń lọ, wọ́n dẹ̀ ti mọ̀. Àwọn náà ń sọ tẹ́lẹ̀ náà pé election 2027 ó wà lọ́wọ́ Olódùmarè. Ẹ̀ẹ̀kejì, èmi ń da alábàá ni, mi ń pa láṣẹ o, mo ń da alábàá ni o, mi ì dẹ̀ fẹ́ sọ, kò yẹ kí n sọ gan. Ó yẹ kán fún olóyè ní ipò, kò ń ṣe bí ipò kíní o, ó yẹ kán fún ọ ní oyè kan báyìí ṣe pé yóò fẹ́ yóò tá lè mọ́ hóòdì ilẹ̀ Yorùbá tí ó di ilẹ̀ Yorùbá mú ṣinṣin tí mímì kan fi ní mì. Iṣẹ́ ilẹ̀ mi fẹ́ kí wọ́n ṣe, káwọn ọba, àwọn ọba wa kán ṣe nílẹ̀ Yorùbá kó tó di 2027 yẹn. Bóyá tẹ bá bá wọn rí, tẹ bá rí ìṣì láti bá àwọn ọba yẹn sọ̀rọ̀, àwọn ìyẹn nìkan jókòó, kán pè pàdé àpérò láàrin ara wọn, kán bá wa ṣe kó tó pẹ́ jù. Mo sọ yìí, mo dúró náà, ìyá mi Yorùbá Àwọn ọba wa nìkan bá wa ṣe.
Ó dáa, ẹ ṣeun. Ẹ ṣeun. Next person lórí TikTok, bá wa gbóhùn sókè ẹjọ́ lórí TikTok. Ẹ bá wa mute sir.
Sọlá ló ṣe fi stop bẹ́ẹ̀ yẹn. Ọlá orí ọgbọ́n tó lórí.
Àwọn kọ́nà àwọn mute náà.
Ok, Mr. Tó yẹ sọ̀rọ̀ tán ni ló fi pariwo bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè drive there.
Ta ló ń sọ̀rọ̀ nísìnyí náà? Olúfọlá ìṣẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀.
Máa tó wà láàrin yẹn ni. Kí ló kọ ẹ̀? Lá sọ̀tì tó ṣe sọ̀rọ̀ tán.
Ṣé la yìí ló ń sọ̀rọ̀ ni?
Ẹ rí mute wọn àbí kẹ́ gbé wọn wálẹ̀.
Ẹ bá wọlé sórí péjì, ẹ jọ, mo ní ẹ̀mí pé kí n máa pariwo. O wọlé sórí péjì, o mute báyìí, mo drop ẹ nìyẹn. Mo lè máa pariwo. Ẹ bá gbóhùn sókè.
Ẹ káalẹ́, Yorùbá Wuyì o.
Ẹ kú dédé àsìkò. Mo ṣe ń ṣáàjì fóònù ni, mo máa ti bí iṣẹ́ tí mo máa pariwo. Mi ò ráyè yẹn o, mi ò ráyè o.
Ẹrẹ́ tiẹ̀ rù fún àyè ẹ pé orí olórí dòfa kò fẹ́ kán fàtó ṣèbí lọ, ṣèbí òun lọ ṣe kí n tó fẹ́ gbé Ìgbòho, àbí ó wá di pé wọ́n fẹ́ gbòòrò, ẹ̀rù à ń bà á sí, ẹ̀rù à ń bà á sí. Ṣé ìgbà tí wọ́n fẹ́ gbé òun ló ṣèbó wà lẹ́yìn wọn, àwọn tó ń páyà wọn ní Southern Kaduna, ṣèbó òun ló wà lẹ́yìn wọn ní sọ wọ́n fẹ́ gbé sílẹ̀, ẹ̀rù à ń bà á. Ó yẹ kán ti gbé tipẹ́tipẹ́ gan sẹ̀, ó yẹ kán ti gbé gbogbo ètò wọn ṣe yẹn, ó yẹ kán ti gbé wọn. Eré tí Aláàfin nǹkan tí bàbá yẹn sọ náà ni yẹrí wọn tí wọn ṣe ẹtọ́ àti wàdùwàdù wàdùwàdù tó wọn bá dífá dáadáa, ọ̀nà fi gbé síbẹ̀, wọn ò ṣe wo kíní ẹ̀ pé báwo ni ẹ̀ ṣe ó bọ́ sórí oyè òun èmi jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ lọ, òun ju kíní lọ ó dá.
Bàbá wa, how sure are you wípé wọ́n ṣe ní wàdùwàdù, wọ́n ti gbé sórí, wọn ò dífá dáadáa? How sure are you?
Ṣé tó bá ṣe dáadáa, ṣé ibi tó ṣe máa ṣe rádaràda ni èyí máa sọ tọ́.
Ẹ má sọ pé kábíyèsí ń ṣe dáadáa lórí péjì mi. I will not allow that, please.
Ok, nígbà tó débẹ̀ tó kò lòun ju Ọ̀ọ̀ni lọ, ṣé ibi ìyẹn ń ṣe nìyẹn? Ṣé wọ́n ń ṣe nìyẹn kí wọ́n máa ṣe superiority, àbí kán padà kí Ìbàdàn kán gba, kán dá Ọ̀yọ́mèsì, kán gbọ́yọ̀ padà síbi tó wà lọ́yọ̀mèsì lókè lọ́hùn ní ọ̀nà Jẹ́bà lọ́hùn, kán padà sọ́hùn yẹn, kán dẹ̀ ra kí bàbá Ládọjà dẹ̀ máa take care of Ọ̀yọ́ gangan, Ọ̀yọ́ tó wà ní lọ́dọ̀ Ọ̀yọ́ State, kán gbọ́n padà sí ibi tí Ọ̀yọ́mèsì wà ní ọ̀nà Jẹ́bà
So n tẹ́ ẹ̀ sọ ni pé kán yọ Aláàfin lóyè, right?
Lóòótọ́, kó má yọ wọn, kán gbé Ọ̀yọ́ kó padà síbi tó ti wá, Ọ̀yọ́mèsì, ibi tó Ọ̀yọ́mèsì wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ìjọ́un, kán padà síbẹ̀ yẹn.
So how far can we do that before 2027, kó tó di pé Fúlàní wá pa gbogbo wa tán?
Ṣé àwọn tó wà lé ló máa yanjú ẹ o. Àwọn tó
Ok, àwọn tó wà nílé ni wọ́n lè pa. So àwọn tó wà lẹ́yìn òdì nísìnyí, we should not care about àwọn tó wà nílé.
Náà, ṣé àwọn tó wà lé káwọn náà jáde síta? Ṣé àwọn tó wà lé níta?
Ok, àwọn tó wà nílé kó jáde síta láti ṣe kíni? Kíni kan ṣe?
Ṣé pé àwọn tó wà, àwọn tó wà níta, yín mélòó lè ṣe? A kò máa advice wọn ni, àwọn ló dẹ̀ máa take off, then we can back them up. Ìgbà táwọn tó wà lé tó ń dẹ̀ jòkó.
Bàbá wa, ẹ ti ń pẹ́ jù lórí show yìí. Àwọn tó wà nílé, ẹni kan jáde síta láti ṣe kíni? Ṣé láti protest láti yọ Aláàfin lóyè ni, àbí láti ṣe kíni?
Wọ́n lè protest, wọ́n lè sọ nǹkan tí ó yẹ kán ṣe. Èmi ò ilẹ̀ ìfẹ́ ṣe àwọn nǹkan yẹ kán ṣe ní ṣe mẹ́ táwọn bá dákẹ́, ẹni tó dákẹ́ ó bá rẹ̀ dákẹ́ náà nìyẹn.
Màámi Àjọkẹ́, bá wa gbóhùn sókè.
Yorùbá Wuyì, ẹ kálẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí, ìyá mi.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ló sọ lọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀ kọ́, òun lọ̀rọ̀ tó ń wà lẹ̀. Alákọ̀ọ́kọ́, èmi á kọ́ bẹ̀rẹ̀
Ilẹ̀ Yorùbá, àmọ́ nǹkan tó ń ṣe wá, Ọlọ́run.
Èmi á ti ẹ̀kọ́ bẹ̀rẹ̀ látòrí daddy yín. Kí nìdí tí mo ṣe máa ní mo máa bẹ̀rẹ̀ látòrí daddy yín ni pé tó bá sì ní kán máa ka àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lénìí nílẹ̀ tèmi tó mọ́, wọ́n máa ka Tinubu mọ́. Láwọn tó jẹ́ ọmọ tó jẹ́ original ọmọ Yorùbá tó yẹ ṣe bẹ́ẹ̀ pé apá kan Fúlàní, apá kan kìíní tó jẹ́ Yorùbá. Bàbá Tinubu, ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe òtó tó ṣe bí òwe o. Ẹ máa ń sọ pé ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́. Bàbá Tinubu, ẹ bójú wẹ̀yìn, ẹ wo ìran yín, ẹ wo ibi tẹ́ ti jáde. Ń tẹ́ bá lè ṣe gẹ́gẹ́ bí àgbà, ẹ pé àwọn tó tún jẹ́ àgbààgbà tó jẹ́ ṣàǹkóṣàǹkó nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe ẹyọ kan.
À ń gbọ́ yín, màmí.
Ibẹ̀ lórí wà o. Nínú ìṣe ẹyọ kan wa, yes ma, nínú ìṣe ẹyọ kan wa, òun làwọn kinní ni wọ́n fi ní kápá wa o. Nínú ká ẹ ṣe gbogbo wa lẹ́yọ̀ kan, òun la fi máa borí wọn. Ẹlẹ́ẹ̀kejì, mo bọ́ sórí àwọn lọ́balọ́ba. Wọ́n máa ń sọ pé àgbààgbà ò sí mọ́, ìlú ń bàjẹ́. Ẹ má bínú, ẹ dákun, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórí ètò, ọmọ yín ni mí o, ẹ dákun, ẹ foríjì mi. Ẹ̀yin àgbà máa ń pòwe pé àgbààgbà ò sí mọ́, ìlú ń bàjẹ́, baálé ilé ń kú, ilé ń dahoro.
À ń gbọ́ yín, ìyá mi o.
Ọmọ tán fi sílẹ̀, ṣé ká sọ, alright ma, ṣé ká sọ pé ẹ̀yin ọmọ tán fi sílẹ̀, ṣé ká sọ pé ẹ̀ka jú ẹ̀ ní àbí ẹ̀ka tó? Níbo ni Yorùbá ń lọ?
Ibo ni Yorùbá ń lọ?
Mo lérò pé gbogbo wa pátá òun là ń fi etí wa là ń fi gbọ́ gbogbo nǹkan táwọn ará ibí, là ń fi gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Tí wọ́n bá ilé kọ lẹ́tà síbì kan, wọ́n máa wá ṣáà ni. Wọ́n á dẹ̀ kárí nǹkan tán fẹ́, wọ́n á kárí operation wọn well and good, wọ́n á dẹ̀ lọ. Bó ṣe èèyàn 20 náà pa, bó ṣe èèyàn 30 náà pa, bó ṣe èèyàn 50 náà pa, ìyẹn tún ti di kíni, ó ti di minus nílẹ̀ Yorùbá. Èmi wá fẹ́ pe gbogbo wa pátá, gbogbo tí ń jẹ́ ìran Yorùbá, láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó parí sí. 2027 is around the corner. February ló ń lọ díẹ̀díẹ̀. Tá a bá ló máa ya lóòró, tó bá ya níbo ńkọ́?
Ojú wa máa bó nìyẹn, ó ṣe ọkàn.
Ẹ̀yin àgbà máa ń sọ pé
Ojú wa máa bó nìyẹn, ó ṣe anything.
Ah, Yorùbá wuyì. Àwọn nǹkan kan máa ń pa mi láyà tó jẹ́ pé àwọn ọmọ mi tán jẹ́ àwọn kéékèèké kan tí mo bá ń sọ fún wọn wá nínú ẹ̀mí ṣó dẹ̀ pọ̀ sí kò sí tí ò lè ṣẹlẹ̀ ọ̀pọ̀ àwọn ará bí wọ́n ṣe ẹyọ kan.
Mi ì dẹ̀ mọ bí máa charge bá ó sú mi o.
Ṣẹ̀dẹ̀ rí tí èèyàn bá ti ṣe kan, báwọn ṣe fẹ́ kú tẹ̀ dáadáa, téèyàn bá ti ṣe ẹyọ kan bí àwọn mẹ́ràn yìí bọ́n ṣe máa ṣe ẹyọ kan yẹn, kẹ́ tó lè wín ni wọn máa pẹ́ mà. Ẹ má jẹ́ ká parọ́ tara wa. Ẹ má jẹ́ ká parọ́ tara wa. Tí ẹnu èèyàn bá ti jẹ́yọ̀ kan, tó jẹ́ pé tó bá gbọ́ lọ́dọ̀ ti Sokoto, ló gbọ́ lọ́dọ̀ ti Kaduna, ló gbọ́ lọ́dọ̀ ti Ṣàfàrà, kẹ́ tó lè wín ni wọn, ó máa hard díẹ̀. Má jẹ́ ká tanra wa. Àwa tán wá ń fẹ́ tán plan àti ṣe Ṣera wa yẹlẹ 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 yẹlẹ.
Àti parun. Ń bọ̀ o.
Mi ìfẹ́ dákọ, mi ìfẹ́ sọ pé parun ni, torí kọ́ lóun kó jọ kó mọ̀ jẹ́ràn wọ́ parun.
Àṣẹ o.
Àwa la wá ṣera wa ní yẹlẹyẹlẹ tá a mọ nǹkan tó kàn tá a fẹ́ ṣe. Ẹ dákun, ibi tá a ti ń ṣe gbogbo eléyìí kiri, ọlọ́mọ jẹ́ wọ́n tẹ̀yìn gbèrú, ọlọ́mọ jẹ́ ogun ọ̀tá ògòrí wa.
Àṣẹ.
Eléyìí tèmi fẹ́ mẹ́nu bà nípa ti Mọ́jàsọ́lá olóyè. Olóyè, ẹ dákun, èmi bẹ̀ yín, èmi rọ̀ yín, mi ì rí yín rí, àmọ́ wàláì nínú olólùfẹ́ yín mo wà. Mo fọba tó lẹ̀mí mi, mo fi búra, nínú olólùfẹ́ yín òun lèmi wà.
Fóònù mi charge.
Ọmọ aládìkún, Ẹ nídìí àti jẹ oyè kankan bí ti wọlé ó mọ. Bàbá mi, ẹ mọ́ bínú, ọmọ kékeré ni mí lóòótọ́. Ọmọ aládìkún Àdìsá Májàsọ́lá, ìjayà gbogbo ọkọ Fúlàní, ẹ nídìí àti upset oyè kankan látọwọ́ ẹnì kankan. You have played your own part tí gbogbo ìran Yorùbá gan rí i pé Ìgbòho ó ṣiṣẹ́. Iṣẹ́ tẹ́ ẹ ti ṣe sílẹ̀ kò lè parun mọ́ láéláé o. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n lajú tẹ́lẹ̀, tójú wọn ò là sí àwọn kankan, ojú wọn ti là, wọ́n ti lajú àwọn ọmọ wọn náà. Àwọn ìyá àwọn bàbá lẹ́yìn la ojú wọn, àwọn ìyá àti bàbá náà, àwọn náà tún ti la ojú àwọn ọmọ wọn. Ọmọ aládìkún, ẹ má jẹ oyè kankan. Àsìkò tẹ́ ẹ wà yìí, ẹ ṣe fàájì, ẹ jẹun, ẹ ṣeré pa, ẹ ṣeré lọ sí any country tó bá wù yín. Ẹ má jẹ́ kẹ́ anybody ó padà tún tì yín pé ẹ Ìgbòho gbà wá o. Ìgbòho, nígbà táwa ń ké, táwa ń sunkún, tá a fẹ́ sun ẹ̀jẹ̀, tá a gbàwẹ̀ àwẹ̀ fẹ́ kú lórógbó. We can see them online, à ń gbọ́ gbogbo nǹkan tó ń fẹnu sọ. Àmọ́ gbà tọba tó ní yín tí ò fi yín lẹ̀, tó mọ̀ pé ẹ ṣe pẹ̀lú inú kan, inú kan àtọkàn kan, ó gbé yín jẹrí wọn. Ọmọ aládìkún kò ní kù lẹ́yìn mọ́. Tá a bá wá rẹ́nikẹ́ni, ènìyàn kéníyàn tá a bí nínú obìnrin, àbá gbé jáde nínú obìnrin, wọ́n fa abẹ́gbẹ̀ bí ẹ̀ ni o, tó ṣàsùn sí inú obìnrin kó tó di pọ́n fa bí abẹ́gbẹ̀ bí ẹ̀ jáde, tó bá ro aburú sí yín, ẹ mọ̀ gbúrò wọn lọ́nà ọ̀run ni. Wọ́n mọ̀ nìṣó lọ́run dèyí tìrantìran wọn ní tẹbítẹbí wọn, wọ́n mọ̀ nìṣó lọ́nà ọ̀run dèyí ni.
Àṣẹ.
Pọ́ àbàlá èṣù.
Àbàlá èṣù.
Bí yẹn ṣe máa rí nìyẹn, àti lórí ẹnì kọ̀ọ̀kan wa náà tọmọtọmọ.
Àṣẹ o.
Yorùbá, táwùsá bá parapọ̀ tán ṣe ráńkà dédé, kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ́ tójú
ráńkà dédé lọ. Ṣé
Bí Yíbò bá parapọ̀ tán
wọ́n sọ pé kédu ọdún máa
kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ́
tó tún ń ọdún máa lọ.
Tọmọ Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀ o, tàbájọ fọ̀rọ̀ kan tí síbi kan.
Àwọn kan á tún dìde lọ́gbẹ̀yìn bẹ́bọ jẹ́ ara mi.
Èmi ṣe ń parí Abíọ́lá.
Àwa là ń dìtẹ̀ Abíọ́lá. Ṣe mọ
Ìgbà tí Barrister ti sọ̀rọ̀ yẹn.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa bẹ́ẹ̀, ẹ mọ iye ọdún nǹkan kan ni bàbá yẹn rí nígbà yẹn tó rò débẹ̀, tó rò pé ìran Yorùbá ẹ̀sìn ń ta ọmọ yín báyìí, tó kọ orin yẹn.
Finally.
Ṣé orin yẹn láti gbà yẹn ṣá wá mú un lò? Ṣé etí wá ṣí sí? Ṣé
Gbà tí ì ṣe pè.
Òun là ń gbọ́, àbí content tó wà nínú orin yẹn gangan tó yẹ ká mú lò?
Tí kì í ṣe èpè. Tí ì ṣe pè.
Ṣáà mú lò, ṣáà mú lò. Tó bá pàdé ọmọ Yorùbá tó jẹ́ sójà, tó jẹ́ ọlọ́pàá, òun ló máa kọ́ máa sọ tó rí ọkọ̀ Yorùbá bí eléyìí ní ara tag uniform rẹ̀ o, yóò dẹ ìdèrú fún ọ ni, yóò sì gbígbà kóun ò dọ́mọ. Ẹ jẹ́ kí Fúlàní kan ríra
Ẹni tó bá wọlé tó bá mute, ẹ má bínú torí Ọlọ́run, máa drop yín o lórí péjì mi, ò fẹ́ rojọ́. Ẹni tó bá ti wọlé, bá wa mute ni, kò kí ń ṣe pé kinní. À ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí àwọn ọmọ Fúlàní, ẹ jẹ́ kán ríra wọn. Kódà kó jẹ́ pé ọmọ wọn ṣe aburú, gbogbo wọn máa róṣọ gbà ní pé láṣẹ dáadáa lọmọ àwọn ṣe bọ̀tà wa la máa mú tiwa, òun la máa ta síta. Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúru bí omi òkun. Yorùbá bàbà bàbá ni bàbá ń ṣe, àbí nǹkan ibo la fi bàbá ni bàbá ń ṣe ìwà yẹn, ibo la fi sí?
Bàbá ò ṣe bàbá mọ́, bàbá ti sign out o.
Ṣáà jẹ́ bàbá mọ́? Ṣáà ṣe bàbá mọ́? Ṣé a ṣe bàbá mọ́? Àwọn máa claim pàwọ́ la wáìsì jù, àwa la gbọ́n jù.
Àwọn olóyè máa gbé wálẹ̀ ní.
Bí Ìgbò ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá lájìyà ẹ̀. Bí Fúlàní ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá lájìyà ẹ̀. Bàbá Tinubu, ẹ bá wa ṣe needful. Tẹ́ ẹ bá ní 2027 ọ̀rọ̀ gbọ́, tí ò bá rọgbọ, bàbá, ẹ bójú wẹ̀yìn wò. Ẹ ṣe tó tọ́ fún ìran Yorùbá, ẹ ṣe tó tọ́ fún ìran yín tí àrọmọdọ́mọ yín tí wọ́n ò ní gbàgbé yín láéláé. Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ láwọn kankan tí mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn bọ̀, orí afẹ́fẹ́ la wà. Bàbá Tinubu, àgbàlẹ̀ yín náà, ẹ̀yin lẹ bí wa. Ó yẹ kí ibi tí mi fẹ́ sọ̀rọ̀, ibi tí mi la ẹnu sọ̀rọ̀ dé, bàbá mi, ó yẹ kó ti yé yín jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe tó tọ́ fún ìran yín kí ìran yín má bàa parun. Ẹ ṣe tó tọ́ fún ìran yín kí ìran yín kó má bàa parun. Mo sọ yìí, mo dúró nọ́mà.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun bàbá wa Ṣéwù, ẹ bá wa gbóhùn sókè.
Ayélàgbé Àbẹ̀ní mi.
Ìyá mi, ẹ ní ṣòfò lágbára Ọlọ́run, àṣẹ Èdùmàrè.
ní wá yín tí àṣẹ Ọlọ́run, àṣẹ Èdùmàrè. Ẹ bá kí wọ́n dáàdì sá.
Wá gbọ́.
Àṣẹ Èdùmàrè wá.
Wà Mr. Ṣéwù àbí Ṣéèkì àbí kí ló kọ yín? Ẹ bá wa gbóhùn sókè.
Hello.
Ẹ ló, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín o.
Ok, ẹ kúrò lẹ́mà.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ìrọ̀rà gbogbo lẹ́kọ̀ọ́, ẹ sì kú ẹ kú àmójúbà Ìgbòho.
Yes sir.
Ẹ sì kú ẹ kú àdótì ọlọ́jọ́ pípẹ́ lọ́wọ́ tó tẹ̀yìn náà o.
Àṣẹ o.
Ọmọ state kan lèmi àti yín. Ọmọ Ìlọrin lèmi náà.
Ó dà sir. Ó dà.
Ọlọ́run máa fún yín ṣe o, Ọlọ́run máa tì yín lẹ́yìn.
Àṣẹ.
Ẹ ní sì sọ, ẹ ní sì wí.
Àṣẹ.
Tẹ bá wo message kan tí mo send sí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ mo fẹ́ bá yín sọ lábẹ́ aṣọ New York lèmi gan wà. Àwọn ọ̀rọ̀ míì bẹ tí ò sì sọ lórí bó wọn ń pè tèmi wọn fẹ́ dọ́gbọ́n bá yín sọ lẹ́ẹ̀fi sọ fún Ìgbòho lábẹ́ aṣọ. Ìdí tí mo fi ní tẹ bá wà lẹ́sìbìsì pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó lè jó ní olè jọ́ là pé mo ti send nọ́mbà mi pé kẹ́ ẹ jọ kẹ́
Èmi ò lè ráyè pè yín o, máa lọ síbi iṣẹ́ o. Sọlá ti ń kọ́ mi sọ.
Bẹ́ẹ̀ni kẹ́sì ń bá yín sọ̀rọ̀, ẹnu iṣẹ́ ni mo wà ọ̀dà, mo ti understand. Ṣe rí, Ọlọ́run ní kó ṣàánú wa. Àwọn òdodo kọ̀ọ̀kan kan bẹ tí màá dọ́gbọ́n sọ. Ẹni tí ẹ pè ní olórí àbá wa gangan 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 gangan, àfàìmọ̀ kọ́ mọ̀ jẹ́ pé mà kí ọmọ fa àfikún wàhálà fún ọmọ Yorùbá lọ́jọ́ iwájú, torí pé ìṣesí wọn, ìṣesí ìmọ̀tara wọn nìkan ni wọ́n ń ṣe. Dábàá sọ̀rọ̀ fúnra wa nítorí sẹ́fù ọmọ Yorùbá lọ́jọ́ iwájú àfi tí a bá pín iṣẹ́ wa, ẹ̀sìn wa, ọ̀rọ̀ sísọ wa, gbogbo ìhùwàsí wa, wa ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Àwa ní gbogbo opportunity ń sìn tá a fi lè pín tó bá ti kú gbàrà gẹ́gẹ́ bí ìmọ̀ta ẹnìkan. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Àwọn tó tá a ní wọ́n ń dààmú ìlú wa yìí gẹ́gẹ́ bí gbéjọba fún, pàápàá jùlọ èyí tó wà nídìí ètò Ìmọ̀ràn ètò ààbò fún tí à ń pè ní Ribadu, àwọn gan lórí àwọn tá à ń wí yìí. Ntọ́nà fi lè ṣàánú Yorùbá yányá ní kí á pín kó tó kúrò ńbẹ̀, àbí ká máa ṣe ìjọba ẹlẹ́kùnjẹkùn. Àìṣe yẹn wọ́n fi mú wa dán ẹ lọ́jọ́ iwájú. So tí mo sọ yìí, àgbélẹ̀rọ Yorùbá ni mo bá yín sọ.
Ó yé mi.
Lóòótọ́ mùsùlùmí ni mí, ṣùgbọ́n mùsùlùmí bí wọ́n ṣe fi kọ́ àwa, wọn ò ní ká ṣe alákatakítí. So àwọn tó dẹ̀ ń ṣàbùrú yìí, nǹkan méjì ni wọ́n ń gbé bọ̀. Wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ǹkó kí ọdẹ lẹ́yìn mọ́ ọ̀nà ìgbàjà wọn pé side ibẹ̀ lọ́dọ̀ tí yín. Ẹ máa fojú òpé ńgbèmí tíjọ́ máa lọrin wọn bọ́yá. No, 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 no. So ti yé yín, ṣùgbọ́n tí bàbá yìí ọba ṣagbára tọ́ba èmi tó fi lè tẹ̀mí lọ́rùn, tó bá yẹ pé ńgbọ̀ bá wọlé ẹlẹ́ẹ̀kejì, tó bá ní á pín, tó bá rí i ṣe, ìtọ́lọ̀ fi lè ṣe fún wa nìyẹn. Àmọ́ ẹ̀sìn yẹn, gbogbo káàdì tó ń play kọ́sàfìdéjọba ní tiẹ̀, kó fi sọdún 8 ní tiẹ̀ ló ń ṣe, kò kàn án o. Àwọn kan ṣẹ̀ tó kọ lẹ́tà sí lórí, ẹ má bínú, mo ṣẹ̀ jọ́ ìyẹn ni. Àwọn kan náà ṣẹ̀ kọ lẹ́tà, wọ́n lè kọ lẹ́tà sí, wọ́n á lọ ọbẹ̀.
All right, sir. Wọ́n máa lọ.
Wọ́n á lọ. Ìjọba ò tí ì sọ nǹkan kan o. Bàbá yẹn
Kódà wọ́n tún attack ibì kan ní Kwara lẹ́nìí.
Tọ́, bàbá yẹn ti ra àwọn oníròyìn pín, ó ti ra tẹlifíṣàn, ó ti ra rédíò, gbogbo àwọn aṣòfin, gbogbo wọn ló ti rà pa nítorí ìmọ̀ tara ẹ̀ nìkan ni o. Kò sáàbù kankan tí fi ń dáàbò wá o. Gbogbo èyí tẹ́ bá rí tí wọ́n kàn sí pé wọ́n ń gba sọ́jà sí, wọ́n ń gbọ́lọ́pàá sí, wọ́n ju kinní kankan, wọ́n kàn fi yẹn ṣe coverage ni. Tinubu kọ́ ló ń ṣèjọba, ẹ má bínú o.
Ó dáa.
Àwọn tó ń wí ni wọ́n ń ṣe ìjọba. Òun kàn ń dóńdó pé òun náà fẹ́ ṣe ọdún 8 tó ń kó náà kú mẹ́rin tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa. Ìyá Ọlọ́run jẹ́ kẹ́mi ẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ kó gùn, kó máa gùn ìyá.
Àṣẹ.
Ẹ kú ẹ màlúù tèmi àti yín ń gbé báyìí pé gbogbo n tó jẹ́ nǹkan mèrè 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 ló kún bẹ́ẹ̀. Bí yẹn bá ṣubú pẹ̀lú tá a wí lásán, tọkàn ṣubú, ambulance ó wà bẹ́ẹ̀, panápaná ó wà bẹ́ẹ̀, ọlọ́pàá ó wà bẹ́ẹ̀, gbogbo àwọn ẹlọ́ ẹ̀fọ́ mìíràn ó kàn ṣubú lásán ni o, tí wọ́n kàn pé 911, gbogbo wọn ni ó dájọ́ síbẹ̀. Àwọn kan ni wọ́n ń kọ̀wé pé àwọn ń bọ̀ wá òní síjọba òní yà sí wọn.
Láéláé.
Ṣé wọn mọ̀ ni?
Ọmọ.
Ẹni tó jó lórí tá à ń wí yìí, wọn lòun gan ló ń kó bọn lé àwọn ìbá nǹkan tó ń lọ ọ̀nà ìlú níjó ní, òun gan ló ń kó ìbọn lé àwọn tá à ń wí lọ́wọ́. Ó dẹ̀ jẹ́wọ́ kò ní lóòótọ́, ó sì wà ń jọba bàbá àti wa. Ẹ̀sìn ní ẹ̀sìn fún àti ìjọba. So no, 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 no. Ẹni tí mo fẹ́ sọ fún yín lábẹ́ aṣọ ni pé tẹ bá bá Ìgbòho sọ̀rọ̀ lábẹ́ aṣọ, ẹ sọ fún un kó má pé òun ó bá wọn ṣẹgbẹ́ kankan o. Àbẹ̀ wọn fẹ́ lọ defend ẹ fẹ́ lọ ẹ torí pé ẹnìkan ti yọ jáde, torí náà nǹkan ogun tíbi tí bá ti ń lọ, wọ́n máa bá a lọ, wọ́n máa máa tí mo fẹ́ tọ́lọ̀ bá ń fi àǹfààní ẹ̀kan tẹ́sí.
Ó dáa, ẹ ṣeun gan, ẹ ṣe gan.
Ọlọ́run ó dùn tí wà.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣe gan. So ẹ̀yin ọmọ Yorùbá, lórí ti El-Rufai, bàtà àti ráwọn tó fẹ́ pè wọlé lórí ti El-Rufai, kò sí wàhálà. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Dúpẹ́ Onítìrí. Wàhálà padà wí ẹ̀ kankan ṣù o. Ẹ bá wa mute lórí TikTok, ẹ dákun, torí ọlọ́mì lè máa pariwo. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ kí n drop èèyàn kan. Tí má ti drop èèyàn kan, sọ àwọn tó kù máa mọ̀ pé ẹ káwọn mute. Orí péjì òfin wa ni protocol wa ní tó bá ti wọlé lórí péjì, ẹ máa kọ́kọ́ mute ná. Tó bá kàn yín, ẹ máa sọ̀rọ̀. Màá drop èèyàn kan àbí èèyàn méjì, màá gbá èèyàn méjì wọlé, màá wá ń táyà tá sì drop èèyàn méjì. So àwọn tó kù máa kó táwọn bá ti wọlé, yẹ káwọn mute. Ǹjẹ́ kéèyàn kankan mo wá fẹ́ fi ṣe ṣòfò, kéèyàn kankan ṣe kínní. Àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, wọ́n ti ju lẹ́tà síta o. Wọ́n ní kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ní kó wá gba àwọn. As in, ẹni pé ẹ bá yẹ kí n ti sọ̀rọ̀, ẹ káwọn Yorùbá sọ̀rọ̀ náà. Now let me read out the letter tí wọ́n kọ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n ní Agodi Correctional Center, Agodi, Ìbàdàn, Ọ̀yọ́ State, 9th February 2026. Chief Sunday Adéyẹmọ aka Ìgbòho, Soka area, Soka, Ìbàdàn, Ọ̀yọ́ State. Dear sir, ẹni tó kọ lẹ́tà yẹn gan, ó ní writing ẹ̀jọ̀ writing Sherifat Alao, classmate mi when I was in school. Commendation letter. Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, Gègèrè lódò Sànyà, ọmọ Sànyà ò dé mi ní, ọmọ Sànyà ò dé mi ní láàrin ìdí. Omi kò sí ń ṣe sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ìkan ṣe mí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìkan ṣe mí ní máa rọra. Ọ̀kan nígbà tó mọ̀ Gbòho, kí ló wá Gbòho mọ̀ rẹ fún? Ọmọ atapẹ́tẹ́ wọ inú omi, ọmọ gègèrè lódò Sànyà, etc. Wọ́n ṣáà whatever. Àdìsá ọmọládé ládé ládé, Aláàfin òládé, gbogbo gbogbo yẹn, wọn kò rí kìyẹn síbẹ̀. We Yorùbá Nation Group caught and detained in Agodi Correctional Center since April 13th, 2024 till date, wish to appreciate and identify with you for all your contribution forward, okay, toward the developing of our own native land, Yoruba land. We about, I don't know. Okay, we also want to appreciate God in òyìnbó yìí pọ̀ o, ẹ má bínú o, mo ń yí mọ́ra wọn ni o. Àwọn tó máa kọ tó bá ṣe díẹ̀, so mo fi style yí mọ́ra wọn. We also want to appreciate God in your life and the good people God used for you to gain your freedom from the hand of the Nigerian government, i.e., to have got your name off bawo, okay, off the wanted list. We wish you good luck. We want to appeal to you, sir, to come to our aid as in help us appeal to the good people of Yoruba land, our traditional fathers to be precise, kings, chiefs, and the other well-meaning Yoruba tòótọ́. As a matter of urgency, look into our matter. We are suffering seriously here in Agodi Correctional Center. Our wives, jobs, families, health, to mention just a few, have suffered and seriously begging for prompt and immediate action. Bracket attention. In fact, we have various disease, various, ṣé depressed ni tọ, Ọlọ́run ṣàánú wa. We have various degrees of infections, disease that are calling for prompt, immediate action. Please, sir, looking forward for to your prompt and the valuable reply. Thanks, yours sincerely, Muritala Abẹ́fẹ́. Ọmọ Yorùbá, àwọn ọmọ Dúpẹ́ Onítìrí ni wọ́n kọ lẹ́tà sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣáà pé yìí mi fẹ́ yọ. English ló ń fi kọ́ ní ìdẹ̀ gbọ́ English. No English, no English, no English. They are now begging, appealing wípé kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó come to their aid, kó wá help wọn. Now, kí ni kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, kí ni kó ṣe? Because Yorùbá sí ẹ̀hún ọ̀nà ibi tẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ lọ, mo lè má sọ̀rọ̀ lọ síbẹ̀ o, trust me. Ọ̀rọ̀ bí tẹ́lẹ̀ máa pé máa sọ̀rọ̀ lọ, mo lè má sọ̀rọ̀ lọ síbẹ̀. The deed was done bíi 2 years ago. We call on Sunday Igboho. Even though when Sunday Igboho was in, tó náà wà nínú tiẹ̀, nínú àhámọ́ tiẹ̀, àpòlóyè Sunday Igboho, Sunday Igboho, ẹ gbà wá o, ẹ bá wa dá sí o. And this man try all his best to rescue them, and àwọn míì tún jáde, wọ́n tún kó wọn. We call on olóyè Sunday Igboho again, and these are another set of people tí wọ́n tún kó nísìn. They are now calling on Sunday Igboho again. Okay, let's say Sunday Igboho lọ gbà wọ́n. What if wọ́n máa tún táwọn míì bá tún jáde, kí ló máa ṣẹlẹ̀? Ó dàbí pé ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, I don't know what Yorùbá are thinking about it. Ṣe rí àwọn ọmọ tí wọ́n wà ní Agodi gate, Agodi Ìbàdàn yìí, a lè máa ní ẹ fi wọ́n lẹ̀ jáde, ta ló rán wọn ṣẹ́, ta ló ṣe kinní kan? Ìyà tó wà nínú Nàìjíríà of today, ó warrant pé tó bá pe ẹlòmíì pé wá wá lọ sí Aso Rock, ó máa lọ. If you don't know, many are suffering in Nigeria. Kò sí àtijẹ àtimu. Some of these boys, men, women, girls, They were being bought with ₦5,000. Yes, I have voice evidence, voice note evidence. Some of these people were being bought with as minimum as ₦5,000. While many in abroad, in diaspora, were contributing thousands of dollars into Dupe's account. And Dupe wá mú penny, ó ń fún àwọn tí ebi ń pa Nàìjíríà, ó ń so àdó mọ́ wọn lára, ó ń so lóńdè mọ́ wọn lára, ó ń kó ìbọn fún wọn. Dúpẹ́ has come to destabilize Yorùbá nation agitation, and good and well, she succeeded. Ẹ má ẹ̀ka tanra wa, she succeeded, because I remember when she came, I was like, ó pẹ̀lú bó ṣe ń lọ pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá nation pé, ah, hey, máa pẹ́ lápẹ́já, máa pẹ́ tàmẹ̀dò. I do call them. If you say anybody pé, ṣé mo pè é rí ni, ìwọ ló pè mí? Yes, tell that person pé ìgbà tí Yorùbá Wuyì pè ẹ́, ọ̀rọ̀ wo ni mo sọ? If you hear anybody say mi ò pé rí o, olópè mi o, ask that person pé ìgbà tí mo pe onítọ̀hún, jẹ́ mo sọ̀rọ̀ lágbájá bọ́rọ̀ tàmẹ̀dò tayọ bí ilẹ̀ Yorùbá kò ṣe ní bàjẹ́. Ẹni burú mọ̀ lèmi, èmi èkejì ara mi ni mí. Mo lè àwọn èèyàn ló máa ń bá mi ṣọ̀rẹ́, àwọn èèyàn ló máa ayélujára èèyàn ló máa ń bá mi ṣọ̀rẹ́. So this is what we are saying. Will Dúpẹ́ stop? Ṣé Dúpẹ́ máa stop? In as much tí owó bá ń wọlé láti diaspora, because àwọn kan sì ń san, àwọn èèyàn sì ń sanwó o, ṣé Dúpẹ́ máa stop? In as much tí ebi bá ṣe ń pa àwọn èèyàn ní orílẹ̀ wa nílẹ̀ Yorùbá, tó sì rí 5,000 bí 5 million. I was once in their shoe, so I understand what it takes fún ẹni tí ebi ń pa láti rí ₦1,000 sójú. Someone spoke with me and he said òun ti fọwọ́ kan ₦1,000 gbẹ̀yìn, ó ló ti lé lọ́dún 2, pé ₦1,000 ní o tó jẹ́ tòun o, pé ₦1,000 yèmí ni mo ní, ó ló ti tó 2 years. Wọ́n máa wá pè yẹn tí wọ́n brainwash ẹ̀ pé àtìgbàlẹ̀ wà, àtìgbàlẹ̀ wà, ẹ kíní kan, ₦5,000 yìí, ẹ wá lọ, ọmọ yín á di president, ọmọ yín, because these are those words tí wọ́n fi ń brainwash àwọn people yìí. These are the words tí wọ́n fi ń brainwash àwọn people yìí. Dúpẹ́ is selling post. He sold post, presidential post to Ọmọkọrẹ́, and Ọmọkọrẹ́ is in kí lórúkọ ẹ̀, gbọ́dọ̀ pé Benin Republic àbí Kútọ́nù, tó ń jẹ president nínú yàrá lé wọn lórí. By the power confined in me, wọ́n tiẹ̀ ti fọ́, wọ́n ti fà fún yẹn pò nínú ẹ̀ ni. I don't know. I heard one voice note wọ́n send sí mi, mo wá bí ṣe mo kàn ń rẹ́rìn-ín ni. By the power.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.